Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹta nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Númérì orí 7, Lúùkù orí 6 láti ẹsẹ̀ 27 títí dé ìparí. Lẹ́yìn náà, à á ka Orin Dáfídì orí 54. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 7. Ẹbọ àwọn olórí. Ó sì ṣe lí ọjọ́ náà tí Mósè gbé àgọ́ náà ró tán, tí ó sì ta òróró sí i, tí ó sì yà á sí mímọ́, àti gbogbo ohun èlò rẹ̀, àti pẹpẹ náà, àti gbogbo ohun èlò rẹ̀, tí ó sì ta òróró sí wọn, tí ó sì yà wọ́n sí mímọ́, ní àwọn ìjòyè Israẹli, àwọn olórí ilé baba wọn, àwọn olórí ẹ̀yà wọn nì, tí í ṣe olórí àwọn tí a kà, mú ọrẹ wá. Wọ́n sì mú ọrẹ ẹbọ wọn wá síwájú Olúwa, kẹ̀kẹ́ ẹrù mẹ́fà tí a bò, àti akọ màlúù 12, kẹ̀kẹ́ ẹrù kan fún ìjòyè méjì, àti akọ màlúù kan fún ọ̀kọ̀ọ̀kan. Wọ́n sì mú wọn wá síwájú àgọ́ àjọ. Olúwa sì sọ fún Mósè pé, Gbà á lọ́wọ́ wọn, kí wọn kí ó lè jẹ́ àti fi ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ, kí ìwọ kí ó sì fi wọ́n fún àwọn ọmọ Léfì, fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn rẹ̀. Mósè sì gba kẹ̀kẹ́ ẹrù wọn nì àti akọ màlúù, ó sì fi wọ́n fún àwọn ọmọ Léfì. Kẹ̀kẹ́ ẹrù méjì àti akọ màlúù mẹ́rin li ó fi fún àwọn ọmọ Gerṣoni gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn wọn, àti kẹ̀kẹ́ ẹrù mẹ́rin àti akọ màlúù mẹ́jọ li ó fi fún àwọn ọmọ Merari gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn wọn lí ọwọ́ Itamari ọmọ Aaroni àlùfáà. Ṣùgbọ́n kò fi fún àwọn ọmọ Kohati, nítorí pé iṣẹ́ ìsìn ibi mímọ́ ni tiwọn, li ohun tí wọn ó máa fi èjìká rù. Àwọn olórí sì mú ọrẹ wá fún ìyàsímímọ́ pẹpẹ lí ọjọ́ tí a ta òróró sí i, àní àwọn olórí mú ọrẹ ẹbọ wọn wá síwájú pẹpẹ náà. Olúwa sì wí fún Mósè pé, kí wọn kí ó máa mú ọrẹ ẹbọ wọn wá, olúkúlùkù olórí lí ọjọ́ tirẹ̀, fún ìyàsímímọ́ pẹpẹ. Ẹni tí ó sì mú ọrẹ ẹbọ tirẹ̀ wá ní ọjọ́ kìíní ni Náṣónì ọmọ Amminadabu ti ẹ̀yà Juda. Ọrẹ ẹbọ tirẹ̀ sì jẹ́ àwo pọ̀kọ́ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ 150 ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún Òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ ti Náṣónì ọmọ Amminadabu. Ní ọjọ́ kejì ni Netaneeli ọmọ Ṣuari, olórí ti Isakari mú ọrẹ wá. Òun mú wá fún ọrẹ ẹbọ tirẹ̀, àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun. Akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ ti Netaneeli ọmọ Ṣuari. Ní ọjọ́ kẹta, Eliabu ọmọ Heloni, olórí àwọn ọmọ Sebuluni. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun. Akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ ti Eliabu ọmọ Heloni. Ní ọjọ́ kẹrin, Elisuri ọmọ Ṣedeuri, olórí àwọn ọmọ Reubeni. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun. Akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀. Àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ ti Elisuri ọmọ Ṣedeuri. Ní ọjọ́ karùn-ún, Ṣelumieli ọmọ Ṣuriṣaddai, olórí àwọn ọmọ Simeoni. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, Méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ Ṣelumieli ọmọ Ṣuriṣaddai. Ní ọjọ́ kẹfà, Eliasafu ọmọ Deueli, olórí àwọn ọmọ Gadi. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ 150 ṣékélì, àwo kòtò kan ti fàdákà 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. Méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ Eliasafu ọmọ Deueli. Ní ọjọ́ keje, Eliṣama ọmọ Ammihudu, olórí àwọn ọmọ Efraimu. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ 150 ṣékélì, àwo kòtò kan ti fàdákà 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. Méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ Eliṣama ọmọ Ammihudu. Ní ọjọ́ kẹjọ, Gamalieli ọmọ Pedasuri, olórí àwọn ọmọ Manase. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ 150 ṣékélì, àwo kòtò kan ti fàdákà 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. Méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ tí Gamalieli ọmọ Pedasuri. Ní ọjọ́ kẹsànán, Abidani ọmọ Gideoni, Olórí àwọn ọmọ Benjamini. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ ti Abidani ọmọ Gideoni. Ní ọjọ́ kẹwàá ní Ahieseri ọmọ Ammiṣaddai, olórí àwọn ọmọ Dani. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà, ìwọ̀n 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ ti Ahieseri ọmọ Ammiṣaddai. Ní ọjọ́ kọkànlá, Pagieli ọmọ Okrani, olórí àwọn ọmọ Aṣeri. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwo kòtò kan ti fàdákà, ìwọ̀n 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan. Èyí li ọrẹ ẹbọ Pagieli ọmọ Okrani. Ní ọjọ́ kejìlá, Ahira ọmọ Enani, olórí àwọn ọmọ Naftali. Ọrẹ ẹbọ tirẹ̀ jẹ́ àwo pọ̀kọ̀ kan ti fàdákà, ìwọ̀n rẹ̀ jẹ́ àádóje ṣékélì, àwokòtò kan ti fàdákà 70 ṣékélì, gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́, méjèèjì wọn kún fún ìyẹ̀fun dáradára tí a fi òróró pò fún ẹbọ ohun jíjẹ. Ṣíbí kan, ìwọ̀n ṣékélì 10 wúrà, ó kún fún tùràrí. Ẹgbọrọ akọ màlúù kan, àgbò kan, akọ ọ̀dọ́-àgùntàn kan ọlọ́dún kan fún ẹbọ sísun, akọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, àti fún ẹbọ ti ẹbọ àlàáfíà, akọ màlúù méjì, àgbò márùn-ún, òbúkọ márùn-ún, akọ ọ̀dọ́-àgùntàn márùn-ún ọlọ́dún kan.
Èyí li ọrẹ ẹbọ ti Ahira ọmọ Enani. Èyí ni ìyàsímímọ́ pẹpẹ lí ọjọ́ tí a ta òróró sí i, láti ọwọ́ àwọn olórí Israẹli wá: àwo pọ̀kọ́ fàdákà 12, àwokòtò fàdákà 12, ṣíbí wúrà 12, àwo pọ̀kọ́ fàdákà kọ̀ọ̀kan jẹ́ 150 ṣékélì, àwokòtò kọ̀ọ̀kan jẹ́ 70, gbogbo ohun èlò fàdákà jẹ́ 4,000 ṣékélì gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. Ṣíbí wúrà jẹ́ 12, wọ́n kún fún tùràrí, ṣíbí kọ̀ọ̀kan jẹ́ ṣékélì 10 gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. Gbogbo wúrà àgọ́ náà jẹ́ 120 ṣékélì. Gbogbo akọ màlúù fún ẹbọ sísun jẹ́ ẹgbọrọ akọ màlúù 12, àgbò 12, akọ ọ̀dọ́-àgùntàn ọlọ́dún kan 12, pẹ̀lú ẹbọ ohun jíjẹ wọn, àti akọ ewúrẹ́ fún ẹbọ ẹ̀ṣẹ̀ 12. Àti gbogbo akọ màlúù fún ẹbọ ti ẹbọ àlàáfíà jẹ́ akọ màlúù 24, àgbò 60, òbúkọ 60, akọ ọ̀dọ́-àgùntàn ọlọ́dún kan 60. Èyí ni ìyàsímímọ́ pẹpẹ lẹ́yìn ìgbà tí a ta òróró sí i. Nígbà tí Mósè sì wọ inú àgọ́ àjọ lọ láti bá Ọlọ́run sọ̀rọ̀, nígbà náà li ó gbọ́ ohùn tí ń fọ̀ sí i láti orí ìtẹ́ àánú nì wá tí ń bẹ lórí àpótí ẹ̀rí, láti agbedeméjì àwọn kérúbù méjì nì wá, ó sì bá a sọ̀rọ̀. Ìhìnrere ti Lúùkù orí 6 láti ẹsẹ̀ 27. Ṣùgbọ́n mo wí fún ẹ̀yin tí ń gbọ́, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ṣoore fún àwọn tí ó kórìíra yín, súre fún àwọn tí ń fi yín ré, sì gbàdúrà fún àwọn tí ń kẹ́gàn yín. Ẹni tí ó bá sì lù ọ́ ní ẹ̀rẹ̀kẹ́ kan, pa èkejì dà sí i pẹ̀lú, àti ẹni tí ó gba agbádá rẹ, má ṣe dá a dúró láti gba àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ pẹ̀lú. Sì fi fún gbogbo ẹni tí ó tọrọ lọ́dọ̀ rẹ. Lọ́dọ̀ ẹni tí ó sì kó ọ lí ẹrù, má sì ṣe padà béèrè. Gẹ́gẹ́ bí ẹ̀yin sì ti fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ sí wọn pẹ̀lú. Ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí li ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń fẹ́ àwọn tí ó fẹ́ wọn. Bí ẹ̀yin sì ṣoore fún àwọn tí ó ṣoore fún yín, ọpẹ́ kí li ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bí ẹ̀yin sì wín wọn ní nǹkan lọ́wọ́ ẹni tí ẹ̀yin ò retí àti rí gbà padà, ọpẹ́ kí li ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń wín ẹlẹ́ṣẹ̀ kí wọn kí ó lè gba ìwọn bẹ́ẹ̀ padà. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì wíni, kí ẹ̀yin kí ó má ṣe retí àti rí nǹkan gbà padà, èrè yín yóò sì pọ̀, àwọn ọmọ Ọ̀gá-ògo li a ó sì máa pè yín, nítorí tí ó ṣeun fún aláìmoore àti fún ẹni búburú. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó lí àánú, gẹ́gẹ́ bí Baba yín sì ti lí àánú. Ẹ má ṣe dáni lí ẹjọ́, A kì yóò sì dá yín lé ẹjọ́. Ẹ má ṣe dáni lé ẹ̀bi, a kì yóò sì dá yín lé ẹ̀bi. Ẹ dáríjì, a ó sì dáríjì yín. Ẹ fi fúnni, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmìpọ̀ àkúnwọ́sílẹ̀ li a ó wọ̀n sí àyà yín, nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin fi wọ̀n, òun li a ó padà fi wọ̀n fún yín. Ó sì pa òwe kan fún wọn. Afọ́jú lè ṣe amọ̀nà afọ́jú? Àwọn méjèèjì kì yóò ṣubú sínú ihò? Ẹni tí à ń kọ́ kì í ju olùkọ́ rẹ̀ lọ, ṣùgbọ́n olúkúlùkù ẹni tí ó bá pé yóò dàbí olùkọ́ rẹ̀. Èéṣe tí ìwọ sì ń wo èérún igi tí ń bẹ lí ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ lí ojú ara rẹ? Tàbí ìwọ ó ti ṣe lè wí fún arákùnrin rẹ pé, Arákùnrin, jẹ́ kí èmi kí ó yọ ẹ̀rún igi tí ń bẹ lí ojú rẹ, nígbà tí ìwọ tìkára rẹ kò kíyèsí ìtì igi tí ń bẹ lí ojú ara rẹ? Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò lí ojú ara rẹ ná. Nígbà náà ni ìwọ ó sì tó ríran gbangba láti yọ ẹ̀rún igi kúrò tí ń bẹ lí ojú arákùnrin rẹ. Nítorí igi rere kì í so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kì í so èso rere. Olúkúlùkù igi li a í fi èso rẹ̀ mọ̀. Nítorí lórí ẹ̀gún òṣùṣú ènìyàn kì í ká èso ọ̀pọ̀tọ́, bẹ́ẹ̀ ni lórí ẹ̀gún ọ̀gàn a kì í ká èso àjàrà. Ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ní í mú ohun rere jáde wá, àti ènìyàn búburú láti inú ìṣúra búburú ọkàn rẹ̀ ní í mú ohun búburú jáde wá, nítorí láti ọ̀pọ̀lọpọ̀ ohun ọkàn li ẹnu rẹ̀ í sọ. Èé sì ti ṣe tí ẹ̀yin ń pè mí lí Olúwa, Olúwa, tí ẹ̀yin kò sì ṣe ohun tí mo wí? Ẹnikẹ́ni tí ó tọ̀ mí wá, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe é, èmi ó fi ẹni tí ó jọ hàn yín. Ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé rẹ̀, tí ó sì walẹ̀ jìn, tí ó sì fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta. Nígbà tí kíkún omi dé, ìgbì omi bì lu ilé náà, kò sì lè mì, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ṣùgbọ́n ẹni tí ó gbọ́, tí kò sì ṣe é, ó dàbí ọkùnrin tí ó kọ́ ilé sí orí ilẹ̀ láìní ìpìlẹ̀. Nígbà tí ìgbì omi bì lù ú lọ́gán, ó sì wó, ìwó ilé náà sì pọ̀. Orin Dáfídì orí 54. Àdúrà ààbò. Orin Dáfídì nígbà tí àwọn ará Sífì wá tí wọ́n sì sọ fún Sọ́ọ̀lù pé, Dáfídì fi ara rẹ̀ pamọ́ lọ́dọ̀ wa. Ọlọ́run, gbà mí nípa orúkọ rẹ, sì ṣe ìdájọ́ mi nípa agbára rẹ. Gbọ́ àdúrà mi, Ọlọ́run, fi Etí sí ọ̀rọ̀ ẹnu mi. Nítorí tí àwọn àlejò dìde sí mi, àwọn aninilára sì ń wá ọkàn mi. Wọn kò ka Ọlọ́run sí lí ojú wọn. Kíyèsi i, Ọlọ́run li olùrànlọ́wọ́ mi. Olúwa wà pẹ̀lú àwọn tí ó gbé ọkàn mi dúró, yóò sì fi ibi san án fún àwọn ọ̀tá mi. Ké wọn kúrò nínú òtítọ́ rẹ. Èmi ó rúbọ àtinúwá sí ọ, Olúwa, èmi ó yin orúkọ rẹ, nítorí tí ó dára. Nítorí o ti yọ mí kúrò nínú ìṣẹ́ gbogbo, ojú mi sì rí ìfẹ́ rẹ lára àwọn ọ̀tá mi. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.